Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, wonder shall never end. No be small thing on a different news now dey land for our table. Una know say as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
À ń fi ewu sí orí. Báwo lẹ́yìn Yorùbá ṣe máa ń sọ̀wé yẹn? Mọ̀ pé mi ò mọ̀wé pa dáadáa. À ń play pẹ̀lú fire. À ń fi iná ṣeré. Àwa ọmọ Yorùbá. Òrùlé, ẹ ṣé gan ni. À ń finá ṣeré. Ní fídíò tí gbogbo wa ti rí, ẹni tó bá ti rí fídíò yẹn, ẹ jọ̀ọ́, ẹ lọ wá fídíò yẹn àbí kẹ́ lọ sórí status mi, ẹ rí bẹ́ẹ̀. À ń finá ṣeré, à ń finá sí orí òrùlé. Ẹ ṣé gan ni. Àwọn apàṣẹ parí ètò ní bíi ibi tí mo jókòó sí náà ní látàárọ̀, mo ò tí ì dìde látìgbà tí a ti parí ètò yẹn. Mo wo fídíò yẹn, mo dìde tì. À ń finá ṣeré. À ń fi kíni ṣeré? À ń fi ewu burúkú ṣeré. Bá ṣe máa pa àwọn èèyàn wa nìyẹn o, tó bá wọlé dé. Bó ṣe máa pa ṣégè sí wa lára nìyẹn. We are playing with the devil. We are playing with the devil that does not care ọmọdé àbí àgbàlagbà. I won't show, but just hear the sound. A ní ká lọ gbáradì. Ẹ sọ pé Kóìkì fẹ́ gbógun wá sí Nàìjíríà. Ẹ ń sọ pé Kóìkì ló fẹ́ gbé ogun wọ Nàìjíríà. Mo ń pariwo láti 2 years ago pé ogun ń bọ̀, pé ká gbáradì. Ẹni kìíní yóò ní di ogun. Mo ní okay, no problem. 2 years ago, mo ń pariwo lójoojúmọ́ pé ogun ti wọlé dé. Ẹni pé ogun ò tí ì dé, ẹni mi mo fẹ́ gbé ogun wọ Nàìjíríà. Ah! Àwọn ọmọ Yorùbá dẹ̀ ń sùn báyìí. Ẹ̀ ń dúró déèyàn kan kó lead, ẹ̀ ń dúró déèyàn kan kó front.
Inna lillahi wa inna ilaihi raji'un.
Ẹ wo bó ṣe pa àwọn ọmọdé sílẹ̀.
La ilaha illallah.
Ẹ wo bó ṣe pa àwọn ọmọ káàkiri sílẹ̀ lẹ̀, wọ́n ṣá wọn bí ẹran.
Nan kuma ana ba san
Ẹ wo orí bó ṣe sọ jáde kúrò lára.
Àwọn ọmọ kéékèèké ẹ̀ ń dúró de Amẹ́ríkà, ẹ̀ ń dúró de Britain, ẹ̀ ń dúró de France. No, màá gbé sórí Facebook page mi. Ṣé mo ní làákàyè? Ṣé wọ́n lè gbèrú ẹ̀ sórí Facebook page ẹ? Ẹlòmíì ẹ máa ń sọ̀rọ̀ nígbà mi tó máa ń bíyàn nú. Ẹ lọ ṣògùn ẹ̀yin tẹ́ wà ń lé. Wá pa wá pa ṣé gèèsì wa lára tábà prepare. Ẹ wo orí bó ṣe ń jábọ́. Ẹ wo orí bó ṣe sọ̀kalẹ̀. Ogun ti wọlé, ogun gidi, ogun gidi ti wọlé. Eléyìí tí mo yẹ send, sójà kan ló ṣe send sí mi nísìn. Eléyìí, this particular one, mo tẹ̀rẹ̀ pé mo tí ì rí. The other one ni mo ṣe rí, mo ṣe rí eléyìí tó ṣe send sí mi ni lára àwọn sójà ni ṣe send sí mi ni. Wá pa wá pa ṣé gèsè wa lára tábà prepare. Ẹ̀mí máa sùn lọ bí wèrè, ẹ̀mí máa sùn bí wèrè tábà prepare. Somebody is waiting for somebody. Èèyàn kan ń dúró dé èèyàn kan. Ah, shit. Let me just play the soundtrack of the other one. Àwa Yorùbá ti wà too gullible jù. Everybody is just waiting for somebody. I think that's the video. Ọ̀bẹ ṣe ṣáwọn èèyàn, wọ́n ṣá wọn bí ìgbà tó ń ṣẹ́ran, ṣá wọn dànù dànù. Kábíyèsí Ọlọ́run. Gbogbo àwọn ọmọ yóò gbọ́dọ̀ ju 4 years old lọ. Ẹ wo, wọ́n ṣá orí ẹ̀ báyìí, wọ́n ṣá wálẹ̀, ọpọlọ ń jábọ́. Gbogbo àwọn ọmọ tí mo rí, ọmọ kéékèèké ni wọ́n pátápátá. Have a very good evening. Bye for now.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on away next time. Bye guys, catch you in my next video. Bye guys.